Ọ̀tọ̀ ẹ wo, inú bọ́ọ̀sì ni mo ti bọ́lẹ̀. Pásítọ̀ ẹ ṣe pè mí tọ́lẹ̀ kan tí mo bọ́lẹ̀ nínú mọ́tò, mo ní wò time sí lọ, jẹ́ kó máa padà sílé. Tí mo sọdá, mo tún rí tírélà yìí tó ń bọ̀, bóyá jábọ́ nìyẹn. Ẹ wo container. Inú bọ́ọ̀sì mo ti wà pé kí n máa lọ sí kòdù, mo kàn bọ́lẹ̀ ní tí mo tún bọ́lẹ̀, ẹnu ẹ̀ mo bọ́lẹ̀ sí, àfi wòrò gòdògòdò. Bó ṣe jábọ́ nìyẹn, bó ṣe jábọ́ ní èmi nì. Ẹ wò, ẹ wò mí o, ẹ wò mí o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Mọ́tò yìí mo ti bọ́lẹ̀, mọ́tò yìí mo ti bọ́lẹ̀, mọ́tò yìí mo ti bọ́lẹ̀. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́. Inú ẹ̀ mo ti bọ́lẹ̀ o, inú ẹ̀ mo ti bọ́lẹ̀ o. Wo container, mo tún bí ìdọ́lá tẹ̀kọ̀ kò lọ. Wo container, ẹ wo container tó gbé, ẹ wo tírélà tó gbé container, ẹ wo tírélà tó gbé container o. Àwọn olórí burúkú gbogbo, Ọlọ́run máa mú wọn wò. Ẹ wo páànù tó fi gbé container, ẹ wo, ẹ wo nǹkan tó fi gbé container, ẹ wo mọ́tò, ẹ wo mọ́tò, ẹ wo tó fi gbé container. Àìkófálẹ̀ ìfà ètò ìṣẹ̀lẹ̀ lánàá, wọn ì tí ì ràn tán o. Ẹ wò, ẹ wo ohun tó fi gbé container. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Èmi rèé o, tí ò jẹ́ kó rún mi mọ́ kínní o, ó jẹ́ kó sẹ́nu tírélà o. Èmi rèé o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Kò yé mi o. Ẹ bá wọ́n máa yọ gbówó lẹ́yìn kankan ni wọ́n á lọ tà á. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Olúwo ṣé o. Ó tán, wọ́n ti ń yọ lẹ́yìn kankan. Olúwo ṣé o, Olúwo ṣé o, Olúwo ṣé o. Wọ́n ti.
Hello, mo kí wa, mo kí wa o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìran mi, ẹ̀yin Lagosians, ẹ̀yin tèmi ní Lasgidi. Mi ò mọ̀ bóyá ẹ̀yin ń ṣe àkíyèsí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, bọ̀ èmi ń rí wípé ó ti ń fẹ́ máa pọ̀ jù, ó ti ń mú ọwọ́ kankan míì dání o. Ṣé ó dìgbà tán bá pa ẹ̀yin ará Lagos State tán ká ẹ tó jí? Ẹ jọ̀ọ́, kí ló dé tó ṣe jẹ́ wípé every blessed day ní Lagos State, bí train ò bá jánà mọ́ bọ́ọ̀sì lẹ́nu, àbí kí bọ́ọ̀sì kó jánà mọ́ train lẹ́nu, tírélà, container ayí jábọ́, àbí petrol, kí ni petrol á catch fire? Bí yẹn ò catch fire, market á catch fire, gbogbo ẹ̀ ṣáà fire, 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 fire lọ. Ọ̀rọ̀ yìí ti mú fúnra dání, àbí kí ló ní mo sọ? Ìwọ náà, ṣó ti rí ètò tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lénìí? Ṣorí woman yẹn tó dúpẹ́ Ọlọ́run? Àbí ìjọ wo ni kò ṣe ní last week yìí lẹ́nu bí ọjọ́ mélòó kan yìí ní accident tó gbomi lójú ẹni tó ṣe ṣẹlẹ̀ ní Lagos State, níbi tí BRT bus driver yẹn tó ní àwọn driver tó wà bẹ́ẹ̀ tí wọ́n ti ń sọ fún pé eré tó ń sá ti pọ̀jù, ní sùúrù, ní sùúrù, tó lọ wara ẹ̀ pa sí ẹnu train tó ń bọ̀, tó sì mọ̀ wípé train ò lè dédé kó brake bẹ́ẹ̀ yẹn. Ǹjẹ́ mọ iye ẹ̀mí tó sọnù? Ǹjẹ́ mọ iye àwọn èèyàn tó farapa? Bẹ́ẹ̀ ni pé yẹn ò tún tì tó lẹ́ni ìbáyìí sí container, trailer tún ti gbé container, container ti yí jábọ́, ó tún ti yí lu bọ́ọ̀sì. Lára àwọn tó escape nínú bọ́ọ̀sì tó lóun ti sọ̀kalẹ̀ kí container yẹn tó yí lu bọ́ọ̀sì yẹn, òun ló ń ṣọpẹ́ tẹ̀ ń rí yẹn. Ọ̀rọ̀ yìí ti mú fúnra dání o. Bí wọn sọ wípé ọjà kan jóná tí òbítíbitì owó billions tó jóná mọ́bẹ̀, ilé awó pa wọ́n, bí ilé òwò pa wọ́n, petrol tanker á catch fire, ilé á jóná, ọ̀nà á jóná, ọ́fíìsì á jóná, wọ́n á jí ní gbé, wọ́n á pààyàn, gbogbo nǹkan burúkú yìí. Ṣé Lagos State nìkan wá ní state tó wà nílẹ̀ Nàìjíríà tó ṣe wá dogun tó bá ẹni, àbí nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yìí? Kí ni mo ti ẹ̀ sọ? Nǹkan míì ti wà bẹ́ẹ̀. Ẹ̀yin tá a pariwo lé lórí pé kẹ́ yé pa àwọn ènìyàn wa, tẹ́ wá gbégbá ọ̀nà accident, tẹ́kọ̀ọ́ mẹ̀jẹ̀ ṣá, tẹ́ ṣáà mú ẹ̀jẹ̀ ṣá, spirit wo ló wá gbé ló wọnú Lagos State tó jẹ́ pé jẹ́ ló wá mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ó ti mú fura dání o. Ẹ̀yin ará Lasgidi, ọ̀rọ̀ yìí ò máa ṣojú lásán mọ́. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀ tó ń ṣàn ní Lagos State ó ti kọjá rádaràda. Ẹ jọ̀ọ́, Jídé Sanwó-Olú, ìwọ ṣe ni governor tó ṣì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ìjọba mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ níjọba, ẹ̀jẹ̀ ti pọ̀ jù. Ṣé o wá rí nǹkan kan náà tó o lè fi control nǹkan tó situation tó wà nílẹ̀? Ṣé ẹ ò lè sọ ni wípé okay o, from one time, one period to one period báyìí, so so one period to another period ní àwọn tanker o, truck o lẹ lè kọjá, lẹ lè drive ní Lagos State, àbí kẹ̀ ọ̀nà tẹ́ ẹ máa gbà, àbí báwo lè ṣe máa ṣe ẹ curb ẹ̀ náà? Kí ní ti ń.
Pọ̀ jù. Ikú lánàá, ikú lè ní ojoojúmọ́, ikú tuntun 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 tuntun. Another ikú tún ti ṣẹlẹ̀ ní Lagos State lẹ́ni, èyí tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ bíi 3 sẹ́yìn báyìí. All everybody ṣì káwọ́ lérí táwọn wò pé kí ló le tó lè torí Ọlọ́run. Ṣé ó dìgbà tẹ̀yìn politicians bá palẹ̀ ayé rẹ tán? Ìgbà tẹ́ bá pa gbogbo àwọn èèyàn táwọn ògòlẹ̀ wá fẹ́ governor ní lólórí, torí pé nǹkan tó dẹ̀ ìṣẹ̀lẹ̀ yìí kò dẹ̀ ṣojú lásán mọ́. Iṣẹ́ owó ẹ̀yin politicians ní tẹ́ bá notice pé àsìkò tí election bá ti wà lẹ̀jẹ̀ máa pọ̀ jù. Ṣé Lagos State nìkan wà ní state tó wà ní the whole of Yorùbá land, àbí ní gbogbo Nàìjíríà, tó ṣe wá jẹ́ wípé every now and then catch fire, BRT accident, bí driver BRT bí ò yí wọn lọ́rùn pa nínú BRT bus, wàláì á padà wá bọ́ọ̀sì padà, á wà pa sẹ́nu train, wọ́n ṣàmẹ̀jẹ̀ ṣáá ní? Kí ló dé? Ẹyẹ fẹ̀mí àwọn èèyàn ṣòfò náà. Abẹ́yẹn èèyàn mi, kí lẹ ní mo sọ? Kí ní má ti mú fúnra dání? Ó ti mú fúnra dání. Mo dẹ̀ mọ̀ pé èèyàn bí nǹkan ò bá kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí, ẹ kì í tètè jí lójú oorun yín. Ṣé ẹ dẹ̀ rò wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ti mú fúnra dání, kò ti ní nǹkan míì nú? Ó ti mú nǹkan míì dání o, ó ti mú nǹkan míì dání. Jídé Sanwó-Olú, ice cream máa mú kiri títì, òun kọ́ lọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Gbogbo ẹ̀yin ìkà ọ̀dàlẹ̀, ẹ̀yin politician tẹ́ ti yá wèrè, tẹ́ ti sọ̀rọ̀ ẹ̀yin dìgbòlugi, tó jẹ́ wípé ìjẹ̀lẹ̀ máa mú lójoojúmọ́, tó jẹ́ wípé agbára tí ẹ ò lè san ẹ̀san ẹ̀ nínú ayé, òun lẹ máa ń wá kiri, torí pé ẹ fẹ́ wà nínú ipò, ẹ fẹ́ jẹ́ èèyàn, ẹ fẹ́ kán máa wárí fún yín, ẹ fẹ́ kán máa ṣe ráńkà dédé yín, tí ẹ ò bẹ̀ṣùbẹ̀gbẹ́ pé ẹ̀jẹ̀ àwọn innocent soul ó ní láti lọ sí ẹ̀ẹ́dẹ̀ ní méjì ìyàwó yín, ẹ̀ ní mú tọmọ yín, ẹ̀ ní mú tara yín. Àwọn poor masses tí yà ń jẹ náà, àwọn lẹ fi ń ṣe sacrifice yìí sì rí wọn bá wí bí òṣèyìn. By now, gbogbo ẹ̀yin ìyálọ́jà, ẹ̀yin ìyálóde, ẹ̀yin abiyamọ, gbogbo yóò yẹ ká ẹ ti fọ́n síta ní Lagos State, ká ẹ jáwé dání ní gbogbo Lagos State, gbogbo street, ká ẹ protest wípé the way tí mọ́tò ṣe ń pa yín, the way tí iná tó ṣe ń jó ṣọ́ọ̀bù, tó ń jólé, the way tó ṣe ń pa yín ní Lagos State, it has to stop. Enough of it. Gbogbo kan lẹ fi máa quiet, ṣùgbọ́n ṣe bẹ́ẹ̀ rí wọn, wọ́n lè jáde wá protest fún owó ìdìbò ₦500 tó ń promise wọn, ₦1,000 tó ń promise wọn pé kó ṣáà lọ tẹ̀ sójú ẹ̀. Wọn ò ro tìyà tó ń jẹ wọn o. Ṣe ara wọn tí wọ́n lọ yẹn, tí wọ́n ń gbowó, tó ń sunkún pé APC promise wọn lówó, wọn padà fún wọn lówó, wọ́n ti lọ tẹ̀ sójú ẹ̀, wọn ò ní dìbò míì mọ́. Àwọn nìyá jẹjọ. Ẹ̀yin náà wò wọ́n bọ́ ṣe rí. Ìyà ti bá wọn, ó ti bá wọn lára mu bí ẹ̀gbẹ́ iṣu. Wọn ò sì pray pé kán bánú ìyà. Tẹ bá rí wọn ní ṣọ́ọ̀ṣì, tán bá ní kán gbàdúrà kí wọ́n rí ìgbésí ayé rere, kán rí aláàánú, kí kọ́mọ wọn ríṣẹ́, káwọn náà kàn jẹ́ èèyàn, àwọn ariwo wọn á máa han yín létí. Ẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn dúró gbàdúrà lálálálá ní bọ̀. Ṣé kò wá níyẹ̀ lẹ́nu pé gbogbo àdúrà tí wọ́n ń gbà yẹn, iṣẹ́ ọwọ́ wọn, ₦500 péré, òun ní èèwọ̀ ẹ̀, òun náà fi ń gbógun ti àdúrà. Àwọn náà máa gbàdúrà, àwọn náà máa gbógun ti àdúrà wọn. Abalajọ táyé yín ò yíra wọn. Tẹ́ ẹ ṣe ń ṣe from tẹ́ pé from beginning to the end bákan náà ni, títí tí táwọn ọmọ yín fi dàgbà, tẹ́ yí pé ìyàlẹ̀ jẹ lórí ìyà, ẹ̀ẹ́dẹ̀ lè bọ́ nínú ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ yìí ti má fojú tó o, ó ti wá fojú tó. Ẹjẹ́ tètè wá nǹkan ṣe sí, ẹjẹ́ pariwo lé wọn lórí kó tó dìgbà tí, torí kò tí ì kàn yín àbí kò kan èmi náà lóòní jẹ́ kíkan burúkú kàn wá. Ẹ jẹ́ ká tètè fi gbé tanu. Jọ bá mi kọ síbi comment section, kí ni ìwọ náà rí sí gbogbo iná tó ń jó lójoojúmọ́, tó ń jó ọjà, tó ń jó ilé, tó ń jó ọ́fíìsì? Kí ló rí sí oil tanker tó jẹ́ wípé ń catch fire, petrol tanker tó ń catch fire left, right, center, tó ń jó àwọn èèyàn? Kí ló rí sí trailer tó ń pààyàn lójoojúmọ́? Kí ló rí sí BRT tí Jídé Sanwó-Olú gbé sí Lagos State tó ń mu ẹ̀jẹ̀ lójoojúmọ́? Ẹ bá wa sọ sí o. Bá mi comment ẹ̀ síbi abẹ́ fídíò yìí. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ó dọwọ́ ìwọ, ó dọwọ́ èmi, ó dọwọ́ kó wá gbogbo wa.